Ará àdúgbò tuntun ti dé o. Káàsà ojúlé iṣẹ́ Studio Chérie de Moi tó fìdí kalẹ̀ sígboro òlú Kútọ̀nù ní àdúgbò Àpápá Àbàtùà ní ìmẹ́bìlà MTN tó wà níbẹ̀. Ó ní kí n sọ fún gbogbo ẹ̀yin òbí àti alágbàtọ́ yín pé àkókò rèé láti jẹ́ kí àwọn ọmọ yín àbí àwọn ọmọ ọ̀dọ́ yín, pàápàá jùlọ àwọn ọmọ tí wọn ò níyà mọ́, tí wọn ò ní bàbá mọ́, kí wọ́n kọ́ iṣẹ́ tó yè kóró láàrin ọdún kan péré pẹ̀lú owó tí ò gani lára jù, àpò 15, ìyẹn 15 000 francs. Ojúlé iṣẹ́ Studio Chérie de Moi, wọ́n ní kí n sọ fún yín pé bẹ́ẹ̀ tí rìn gbà rèé o. Àwọn iṣẹ́ tó ti wà ńlẹ̀ táwọn ọmọ yín yóò kọ́ láàrin ọdún kan pẹ̀lú owó àpò 15 rèé o. Wọ́n kọ́ wọn bí wọ́n ṣe ń sarúgbó domidan, ìyẹn make-up. Wọ́n tún kọ́ wọn bí wọ́n ṣe ń ṣe èékánná ẹsẹ̀, bí wọ́n ṣe ń fọ ẹsẹ̀, ìyẹn pedicure kọ̀tà.